ولم يولد ولم يكن له كفوا أحد. آمين. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين ومتى. آمين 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 يا الله. Látara bí àbá pòfẹ́sọ̀ wa Jẹ́mbà wọ́n wọlé, wọ́n sì wá kí bàbá wa ìmáàmù àgbà, bàbá ìmáàmù àgbà, bàbá pòfẹ́sọ̀ Jẹ́mbà ni wọ́n kí wọn. À ń lọ sí.
Engineer Sọ́rí Ilé-Lókè.
Engineer Sọ́ọ̀lì Ilé-Lókè.
First National
First National Vice President Ansarul Islam.
Àwọn ni wọ́n rán aládàá.
Àwọn ni wọ́n rán bàbá wa aládàá ní iṣẹ́ tí wọ́n jẹun.
Aládàá sì ti lọ jábọ̀.
Bàbá aládàá yìí ti lọ jábọ̀ fún wa. Alhaji wa Àdúrà àtàlájì Abdulrahim Shitu, Dr. Muhammad Jimba àti bàbá wa Bàbá ó bàbá ìmọ̀mọ́ àgbà ni o, wọ́n lówó tí ọmọ àlà bàbá ìmọ̀mọ́ àgbà ni ọmọ lọ bẹ̀ báwọn.
Owó bàbá ìmọ̀ bàbá ìmọ̀ àgbà ni.
Èyí tó kù nú ètò.
Wáàsí ló kù báyìí.
Wọ́n ní wáàsí ló kù tí a fẹ́ gbọ́ báyìí látẹnu bàbá wa àgbà, the National Missioner Ansarul Islam Society of Nigeria, bàbá wa yára wọn lọ́dọ̀ wọn ni à ń lọ, àwọn náà wọ́n ń bọ̀ wá gbàgbọ́ dárò bàbá wa ìmáàmù àgbà.
National
Allahu Akbar. Wọ́n ń bọ̀ wá gbà yọ̀ǹda lọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà. Ẹ̀rọ ọlọ́run kan bí mi ní ìsìn pé tí mo wílẹ̀ kan sí lóòótọ́ ni, mo lóòótọ́ ni, àmọ́ táwọn afáwa aláwa yìí, bàbá mọ́mọ́lé, ọlọ́run ní fara ní bàbá jánásì, ẹ máa bẹ pẹ̀lú dáadáa, àwọn èèyàn sámi dáadáa o. Bàbá afárá náà ẹ̀ ní lálàsí ọ̀nà ìjẹ́ kan ṣoṣo ọlọ́run. Bàbá násánà bí sánà wọ́n ń bọ̀ wá kí bàbá mọ́mọ́ àgbà, wọ́n sì ti ń kí wọn, wọ́n ti ń kí wọn, wọ́n lọ́wọ́ jẹ́ sífẹ́ o. Ọ̀nà ìjẹ́ kan ṣoṣo ọlọ́run, ọ̀là la ilaha illallah. Ọ̀dọ̀ bàbá wa yára ni àti dé báyìí. Ìjọba ti dìde nísìn, àrò yọ wá gbé, èyí ò ní ọmọ gbé sí. Àmín. Àdúgbò àfàbọ̀rọ̀ṣì ẹ máa gbé.
Anakumullah.
صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما في الحياة بقاء، ما في الحياة ثبوت. نبني البيوت وحتما تنهار تلك البيوت، يموت كل البرايا. سبحان من لا يموت، يموت كل البرايا. سبحان من لا يموت.
أعانكم الله.
Àwọn bàbá wa ìmọ̀ àgbà wọn ní ká papọ̀ pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi wa sallim.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Àmín.
آمين.
Gbogbo ẹni tó bá mú microphone lọ́wọ́ níbà yìí, àwọn bàbá ni wọ́n ń sọ̀rọ̀ láàrin àwọn ọmọ kéwú. Àwọn bàbá wa Àlàjì àgbà, wọ́n kí ẹ̀yin bàbá wa.
أدام الله حياته.
Bàbá lẹ ṣé o, ẹ kú àìgbàgbé àná. Àwọn bàbá ń kí gbogbo àwọn bàbá wa imam, bàbá mọ́ àgbà.
أدام الله حياته.
Bàbá Jánásì wa Fárabànà.
أدام الله حياته.
Àwọn bàbá ń kí yín o, wọ́n lẹ ṣe. Bàbá wa àfáàgbà wọn wà ń jòkólẹ̀.
أدام الله حياته.
Ìpìlẹ̀ gbogbo wa náà nù. Pírẹsidẹ́ǹtì gbogbo àwọn sáàsìlá.
أدام الله حياته.
Tí igbákejì wọn, Ẹnjìníà Sọ́ọ̀lù Yusuf Olólùkè. Àgbà Àlàjì àgbà kí bàbá wa Kútú, bàbá wa Lómátà, àfáà wa Olóhùn Oyin, bàbá wa ọba alágbàjì àti gbogbo agbègbè ẹ̀ tí wọ́n ní sẹ́kẹ́tìrì. Sẹ́kẹ́tìrì wọn dà?
كرمكم الله الكريم.
Àwọn mufasiru ní sẹ́kẹ́tìrì bàbá wa ọba alágbàjì.
Ṣéwù.
شيخ.
Ìyá yìí nìkan ló mọ wà mọ́ àwọn dà, àwọn sẹ́kẹ́tìrì.
Iṣẹ́ wọn náà wọ́n ń jẹ́ kí.
شيخ.
Ní ẹsẹ̀ rìn lọ òun iṣẹ́ bàbá wọn ọba alágbàjì náà ń jẹ́. Àwọn àfáà wa àgbà lógidi.
أدام الله حياته.
Asadallahu baka.
آمين.
Àwọn wọn jòkó tí àwọn ọba alágbàjì. Àwọn náà fọwọ́ sí ìjọba wọn.
حفظكم الله ورعاكم.
Wọ́n lówó ni wọ́n pẹ́ láàyè náà.
Bọ́lọ̀ ń ṣe sàzár ìsìlámù nù. Sọ́bàtù ìṣìfákín wà khairin wà náà ìlú.
إصابة إشفاك وخير ونائل.
Bàbá jòkó táwọn afáwa àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n máa dùn síra wọn ni.
الله أكبر.
Ara ò ní kẹ́ nìkan wọ́n sì mọ̀. Nígbà àwọn bàbá gan ti láláwàdà. Bàbá àwọn olóhùn yìí, bàbá wa yóò sùn láláwàdà àwọn bàbá.
الله أكبر. حفظكم الله ورعاكم.
Bí wọ́n bá ti dùn sí bàbá báyìí, wọ́n ní àá. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ẹ dákun, wọn fi bàbá kí gbogbo wa ilẹ̀ yìí kún. A sì ní wàásù kankan. Gbogbo jama Al-Qur'ani, adúpẹ́ o.
أكرمكم الله.
Bàbá wa Alájí àgbà wọn kí àwọn alájí wa Kàdíríyà. Ẹ̀pẹ̀lẹ́ kóyà. Gbogbo ẹrù pátá ọwọ́ adọ̀rùn yín. Ọlọ́wọ́ bá yín gbé. Àfa wa fúnbá ṣe bàbá Báńgbóyè. Gbẹ̀yìn àfa àwọn ẹ̀dá kò ní mọ́sà àgbàgbà bẹ́ẹ̀. Bàbá wà nítòkó nínú ilé ní tìtorí bàbá ló àkíyàn o.
حفظه الله.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹlòmíì ọpẹ́ yọ dàgbà àmọ́ yọ kànyàn la. Èèyàn ò ní fẹ́ kọ́ lọ torí ìwúlò wọn.
أكرمكم الله الكريم.
Àwa gbogbo wa náà papọ̀ kí bàbá Alájí àgbà nù lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lẹ́. Ansarul Islam ọpẹ́ kí bàbá tó mú mọ́sálásí kún ètò ẹgbẹ́. Àti gbọ́ mẹ́sẹ̀jì national president báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọdún wo la bẹ̀rẹ̀ ẹ̀rún kí?
أكرمكم
Àti kọ́ mọ́sálásí Jímọ̀ lọrin tán kí a tún wá kọ́ mọ́sálásí ń kalẹ̀ rẹpẹtẹ, bàbá òjì á bẹ̀rẹ̀. Àwọn bàbá òjì á bẹ̀rẹ̀. Yóò máa yí àwọn àgbàlagbà nísìnyí. A fẹ́ bẹ̀rẹ̀ dímídì. Wọ́n pẹ́ kí bàbá kọ́lá á ṣe lẹ́yìn wọn. Làwọn kan bá dìde ńgbà náà pé akọ́kọ́ ẹ fẹ́ bẹ̀rẹ̀ yídì ibẹ̀ láti máa wá pé bàbá là bẹ̀rẹ̀ nǹkan kan. Bàbá as chairman Central Mosque Ìlọrin tọ́lọ̀ ń fún wọn láṣeyọrí, ẹ̀yẹ́ máa rí ìfà sí wọn. Àwọn akọ igbójá sí kalẹ̀ tán kánrin tí wọ́n ń wú kókó, bàbá òbí abẹ́rẹ́. Pọ̀ pẹ́pẹ́ tí wọ́n wá gbàyọ̀dá lọ́dọ̀ bàbá ọba lọ́rin. Bàbá òtún wá ní wá.
Wọ́n mọ̀ sáyé dáadáa o.
رضي الله عنه.
Ẹ bá sì kó gbogbo wa lẹ́yìn tá a fi lọ́ọ́ jòkó sí mọ́sálásí ìlú. Ẹ̀yìn ni wọ́n jòkó lábẹ́ igi. Wọ́n ti ń ṣètò kìíní lọ. Abẹ́ igi ni bàbá jòkó. Tọba gbogbo agbára tí ń fẹ́ tí wọ́n bá wá gba bára tí wọ́n wá darí sọ́dọ̀ àwọn bàbá. Àwọn ò sì gbé owó báńkì lọ́wọ́ owó ẹyọ. Nígbà tó bá yọ̀ǹda tá a bẹ̀rẹ̀, bàbá ò wá lọ kánrin. Nígbà àgbàdé wọ́n lọjà lẹ́ẹ̀kan, wọ́n wò gidi ní.
Lẹ́ẹ̀kan.
Wọ́n pín síra wọn.
Pín síra wọn.
Títí wọ́n fi lọ́ọ́ pàdé Ọlọ́run bí bàbá ṣe lọ ayé mi.
Alhamdulillah.
Àkọ́kọ́ ìmáàmù tá a wá nígbà tá a bẹ̀rẹ̀ ní 1991 tí bàbá yẹn pé ẹ lọ́ọ́ pé wà ládàá ọlọ́mọba ọlọ́mọsà fẹ́ríjì wá bá a ṣe fún wọn fáwa Hasan.
Àmín.
Àwọn ni wọ́n wá yàn ní màmú, wọ́n wá kó àwa tì wọ́n.
Akramakumullah.
Bàbá olóhùn oyin, bàbá wa ẹlẹ́yìn là.
Allah yarhamu.
Wọ́n Fèmí náà kún wọn.
Alhamdulillah rabbil alamin.
Fáyísá dáadáa. Àwọn kan sì fọlọ́ntì ara wọn, bàbá ni wọ́n yàn wọn, bàbá lè adé, bàbá àbí wọ́n sàpọ̀ bẹ́ẹ̀.
Pọ̀ lọ́dúnbà ọmọ bẹ́ẹ̀.
Ẹ wá wò pé 1990 bàbá wa ìmáàmù yìí wá ṣe ìmáàmù wa ní 30 ọdún ó lé.
Allahu rabbil alamin.
Àfáà tí wọ́n sọ lẹ́ẹ̀kan pé wọ́n wá fẹjọ́ wọn sùn.
Alhamdulillah.
So vacuum ní fáwọn Ansarul Islam, kọ́lọ̀ ń wọlé ayé kọ́ bá wa dì.
Àmín.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ní waja'alnahum a'immatan yahduna bi amrina wa awhayna ilayhim fi'lal khayrati wa iqama s-salati wa ita'a z-zakati wa kanu lana abidin.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
Bàbá àjára wà nulẹ̀.
وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Bàbá Ọlọ́run jẹ́ mọ́ wà dáadáa. Bàbá wa àjára wà nulẹ̀, àfa gbogbo wa.
أكرمكم الله.
Alladhi ajara Allahu fasara ajara.
أكرمكم الله.
Ẹ̀yin lẹ́ mọ̀ wípé.
وجعلناهم أئمة
Waja'alnahum a'immatan.
يهدون بأمرنا.
Wọ́n ní àwọn kan ja'alnahum a'immatan, àṣẹ wọn ní aṣáájú.
أئمة يهدون بأمرنا.
Yahduna bi amrina. Àwọn ni wọ́n mọ front níbi gbogbo àlámọ̀rí wa, wọ́n mọ gáìdì àwọn èèyàn sàmọ̀nà wọn.
يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات.
Wa awhayna ilayhim fi'lal khairat. Àwa gbé nǹkan mẹ́rin lé wọn lọ́wọ́. Àkọ́kọ́ ta fi ránṣẹ́ sí wọn fi'lal khairat, kí wọ́n jẹ́ ní ire.
وأوحينا إليهم الخيرات وإقام الصلاة.
وإقام الصلاة. Wọ́n ní mùwásábà àrùn, wọ́n fẹ́ràn àrùn kíkí. Wàyí tá àzàkáàtì, wọ́n sì máa tọrẹ, wọ́n yọ sàká. Ọlọ́run wá parí ẹ̀ pé wọ́n ká ló lànà
وكانوا لنا عابدين.
Ẹrú wa sámú ni wọ́n.
وكانوا لنا عابدين.
Bàbá àyà yìí ni mo fẹ́ fi sọ̀rọ̀ bàbá wa Kàdúríà.
Allahu akbar.
Ọmọ kéwù bàbá Ọ̀làjì àgbà Khalis. Gbogbo ilé Sókótó kò sí àbàlú ń bẹ̀, ọmọ kéwù Ọ̀làjì àgbà ni wọ́n.
100%.
Akramakumullah.
Bàbá Kàdíríyà wọ́n sáàfù bàbá, wọ́n fẹ́nu ara wọn sọ fún mi pé wọ́n fàsìkò kan jẹ́ PA secretary fáwọn Àlàjì àgbà. Àmọ́ tẹ̀ nǹkan ni àkọ́ nǹkan ni wọ́n ní ẹ lọ́ọ́ pé wà ládàá wa. Ẹ wá wo àwọn bàbá. Bàbá èèwo kọ́mọ kan wúlò fún mi kọ́mọ wá sáyé tiẹ̀.
Hafizakumullahu wa ra'akum.
Iṣẹ́ wa dé tí wọ́n lọ sí certificate course nìbàdàn, wọ́n ní máa lọ.
Saudi dé, bàbá ní kí
Wọ́n máa lọ.
Kìí sì ṣe kò jẹ́ tuntun fáwọn alájí àgbà tó bá ní ẹ máa lọ. A ní dá ọmọ nìkan kan dó bẹ́ẹ̀ bá dé ìsìláàmù náà lẹ́wùlò.
La ilaha illallah.
وكانوا لنا عابدين وكانوا لنا عابدين.
Kìí ṣe pé ìtàn wọn ni mo wá sọ, ìtí wọ́n gbé mi débẹ̀ ní udhkuru mahasina mautakum. Ànábì ní udhkuru mahasina mautakum. Ẹ máa sọ dáadáa àwọn òkú yín tó bá lọ kẹ́yìn náà fi tara wọn kọ́ ṣe. Ẹ máa wá wí bàbá pé tààtàtà aṣara náfà. Ẹ̀yin 13, bàbá mọ̀mọ́lẹ̀ ẹ̀yin 13 tẹ wọ Sàúdí ńjọ́ kan náà. Ẹ̀yin bàbá Kàdìríyà, bàbá Sunusi, àwọn tí wọ́n fẹ́ kàyẹ máa wo àyà àwọn lára wọn.
Allahu akbar.
Bàbá Sheikh Mahmudu nífàgbà.
Ọlọ́run kó kẹ́ wọn, Ọlọ́run kó
Sheikh Mahmud Abdulsalam nífàgbà.
Ọlọ́run kó kẹ́
Àwa pàdé ọ̀kan gbà táwọn bàbá mú wa lọ Kútọ́nù jò ní àpàdé ẹnìkan ní Benin. Wọ́n láwọn mẹ́fà nínú àwa tàtàtà aṣàrò mẹ́fà.
Kútọ́ lòun wà níbẹ̀rẹ̀ Àjàṣẹ́.
La ilaha illallah.
Ẹ wá wo kan lára gbogbo wọn.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
Àṣẹ wọn ní imam àyímà àyímà tọ́lọ̀ ń dákọ̀ ní alukuraanu ẹ̀ márùn ni. Imam ẹ̀ẹ̀méje ni.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
Ọlọ́run á lò ní àyímà, àṣẹ wọn ní àyímà, àṣẹ wọn ní aṣáájú. Yàdú nàbí amri náà ẹ wá máa wo tírẹ́sìsì ṣe bàbá lára gbogbo wọn.
وأوحينا إليهم فعل الخيرات.
Kò sọ́kàn gbogbo àwọn tá a kà yí tọ́kàn wọn le.
Sọ lọ́kàn líle.
Bàbá wọn yẹn jókòó yìí.
Bàbá wa ní.
Bàbá Imam Kadiriya. Ah. Fíìlì alkhairat. Wọn ò ní ṣúhúrà ẹ̀rí mi pé ń bọ̀ wá kí lọ́kàn wọn. Wọn ò ní ẹ̀rí mi. Anábì sì ní man labisa thawba shuhurati fi dunya. Albasa Allahu thawba madallati fil akhirah. Kọ́dà wà lè hábà fi ìnà. Man labisa. Ibn Majah ni o. Ẹwà sí díwánu ẹwà sí Ibn Majah. Súnánù mọ́ Ibn Majah. Ó ní man labisa thawba shuhurati. Ẹni kìí sàwùtà ń wọ̀ yìí fa.
Òǹkọ́ òǹkọ́.
Inú ọkàn ni sóra máa wà. Inú ọkàn ni kí wọ́n sá rí mi pé mi ni kí wọ́n sá mọ̀ pé ní abájọ́ ń lò òde pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ tí ẹ̀ ní kọ́ dáa jù.
Kọ́ yá jù. Wọ́n sá yọ kọ́ yọ.
Man labisa thawba shuhurati. Ẹni ó bá wọ aṣọ ẹ̀rí mi ẹ̀rí mi fi dúnìyà nínú ayé ń bí albasa Allahu thawba madallati. Yìí daṣọ ẹ̀ sí fún jọ̀gbìn jáde.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
Ah, ìmáàmù wa awhayna ilayhim filal khairat.
وأوحينا إليهم فعل الخيرات.
Oníṣẹ́ rere ni wọ́n, oníwà rere ni wọ́n.
وإقام الصلاة.
Wọ́n kọ́ mi gẹ́gẹ́ bí ọ̀gá, mo tún wá ṣiṣẹ́ lábẹ́ wọn.
Bàbá yìí.
Bẹ́ẹ̀ ni, àfà wa ni wọ́n tí wọ́n kó àfà mi yàtọ̀ sí àfà wa.
Okay.
Èèyàn sì bọ́ bàtà fẹ́ lòmíì torí kọ́ ọmọ bá ṣe gbọ̀nsẹ̀.
Ó ṣe gbọ̀nsẹ̀ láyé ọlọ́tà bàbá.
وأوحينا
Kó o sì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ má pé ò sí.
إليهم فعل الخيرات وإقام الصلاة.
Àfà wa ni wọ́n tí wọ́n kọ́ wa. A tún wá ṣiṣẹ́ lábẹ́ wọn gẹ́gẹ́ bí èmi nìlàdáni wọn. Nígbà àwọn alájẹ ẹlẹ́yin là kú tí wọn ò bá ní lọ tí wọn ò bá wá ní wá wọn ó pè lọ kírun. Èmi ò rí àwọn tún wá wá ń jọ́ mi wọ́n pè ní "Wọ́n alájì kírun lónìí."
Àwọn náà wá dìbò.
Wọ́n wá dúró lẹ́yìn.
حفظكم الله ورعاكم.
وأوحينا إليهم فعل الخيرات.
Oníwà rere ni wọ́n kálukú ó gbìyànjú káwọ́sẹ́ eré.
وإقام الصلاة.
Wọ́n ikọ́ ọmọ sọlá gbogbo ẹni ọba máa wà láti Kàdíríyà yóò mọ̀ wọ́n pẹ̀lú run.
Sẹ́ni tí ọba nírun kì í ṣiṣẹ́ rí o.
Wọ́n mọ̀ wọ́n bá jáde nínú àtàn lọ mọ́sáàsì mọ́sí wọ́n mọ̀ sáré ní tẹ́tẹ́tẹ́.
Kún lè bàbá nùnú.
Wọ́n lè bá bárùn. Bàbá rẹ̀ tí mo gbọ́ gbẹ̀yìn Dr. Ibrahim ní wá kí wọn níjọ́ Jímọ̀ Dr. Gawa àmì ẹ̀dì Dr. Wọ́n wá fi nǹkan kan ránṣẹ́ sí wọn láti mọ́sálásí. Wọ́n á ní ẹ̀wù Ọlọ́run. Wọ́n ní ẹ̀wù Ọlọ́run. Gbogbo owó táwọn ọmọ fi ń ná tán, àwa pín tán. Wọ́n á wò pé "Ah, kò sí nǹkan kan mọ́. Ń Ṣe bọ́lọ́hun ni lẹ́yìn dé yìí o.
Ẹ̀tún mú mi dé yìí. Gbà fọlọ́run dé.
Wọ́n á ní tó àsìkò ti tó, ẹ jẹ́ á kírun. Wọ́n ti lálùwà lákalẹ̀.
La ilaha illallah.
Nǹkan kò gbé wọn dé kí bàbá Kàdìrí ọmọ kírun ta wá ikọ́ ọmọ sọ́láàt.
Wọ́n lé wọ káàkiri Lé wọ káàkiri gbogbo.
Ọ̀dọ̀wọ̀ wà táwọn máa ń ròyìn Aláàjì Kàdìrí, èèyàn dáadáa, èèyàn dáadáa ni wọ́n, kí láàmú lára wọn ní.
Al-ibada.
Àlẹ́ ìbáàdà.
Hayyakum rabbi.
Ọlọ́run ní àwọn wọn ni.
وأوحينا إليهم فعل الخيرات.
Wá ikọ́ ọmọ sọ́láàt.
وإقام الصلاة وإيتاء الزكاة.
Níbi wọ́n ti máa kí mọ́gíríbì àti ìṣáì ní. Àwọn náà wọ́n sì lead. Àwọn àfáàwé tara wọn ní tara wọn lẹ́nu bí wọ́n ti dúró ní tí wọ́n kírun. Allahu Akbar. Wọ́n wá gbà fún Ọlọ́run ní kánú lànà ábìdí náà ni gbà fún Ọlọ́run débi pé gbogbo tọ́lọ̀ ń bá mú wá ní bàbá Kàdíríyà máa gbà. Mo ní ànàkùnlá, mo bá mọ́tò yín ní sùúrù lérè. Wọ́n ní àná kàtúláì ọ̀tàkú síbẹ̀ ní mo sì pàtì.
Radiyallahu anhu.
Ọ̀tàkú síbẹ̀ ni wọ́n sì mú takisí, wọ́n sì ń bọ̀wọ́ gidi wá kí.
Epo ọ̀tàn ní mọ́tò tí ó wà gbé fóònù sí.
Náà kàtúláì. Mọ́tò bàbá Kàdíríyà la máa ń pè ní náà kàtúláì.
وكانوا لنا عابدين، وكانوا لنا عابدين.
Wàyí tá azakat, ọlọ́rẹ ni wọ́n dédé tí wọ́n ní wọ́n tọrẹ ẹ̀ mà.
Tọrẹ wà.
Wọ́n tọrẹ ẹ̀ mà, wọ́n fi ìwà tọrẹ.
Àníyàn dáadáa, àníyàn dáadáa.
Wọ́n wá zakatu ti mà, zakatu ti wà, àníyàn dáadáa, kó o jòkó tí wọ́n kí wọ́n pé báyìí kéwó sì máa flow ní
Yọmọ flow.
Quran,
lẹ́nu wọn. Wọ́n wá ní wàkánú lànà ábìdí. Ọlọ́run ní kánú lànà àwọn tá a wí ní kánú lànà ábìdí, wọ́n juwọ́ di sẹ́lẹ̀, ẹrú wa ni wọ́n. Kí ni sẹ́ ẹrú Ọlọ́run kọ́ gbàǹtọ́lọ́run bá mú wa ni. Níjọ́ tí wọ́n mú àwọn ọmọ wa tí wọ́n kidnap wọn, ọmọ àfa wa, ọmọ Haji Mansur, tí gbogbo ayé bá wa dá sí. Jọ wọ́n á pa Nabila, wọ́n wá pè mí láti Àbújá pé Haji Mansur náà ni wọ́n ní wọ́n ti pa sẹ̀rí náà wà ń bẹ̀ ńgbà náà, wọ́n ní wọ́n ti pa ọmọdé yìí, àmọ́ òun ti gbà fọ́lọ́run, tàlájì ló kù, òun ọmọ bóun ó ṣe. Wọ́n wá pè mí pé kí n máa lọ bẹ̀. Mo sì ti bá alampo bó ṣe láyà tó ní a ń lè wọlé tàlájì inú ẹni tó sì láyà. Mo á ní tò ọyá náà nù, a lè dá nǹkan kan sí. Mo wá bá àwọn bàbá nulẹ̀, mo ní ànàkùn lá nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, wọ́n sì ránṣẹ́ sí mi. Wọ́n wá dákẹ́, wọ́n tó máa lọ ọ lọ yọjú sí wọn náà ni, èmi náà wàá padà lọ kí wọn. Mo wá lọ, mo wá jòkó tì wọ́n nínú ilé tuntun yìí. Ẹ pẹ̀lẹ́. Wọ́n sì dìde, wọ́n sùn ni wọ́n ti ah ah.
Ṣe wà dáadáa sí oṣù kankan.
Ah ah, àfa ẹ̀ wá lásìkò yìí, kí ló dé?
Allah.
Ah, kò sí nǹkan kan, mo ní wá kí náà ni.
Àwọn àlàáfíà yìí náà.
Ẹ̀rọ Ọlọ́run kan wá ṣẹ̀ṣẹ̀ gbọ́, ìyàwó àfa wa Sheikh Mahmood alálùmọ́tà, òun ṣẹ̀ṣẹ̀ gbọ́, òun wá ń sunkún bọ̀, òun ni wá dé ẹni yóò fọṣẹ́. Ó ní àfa, kí ló dé? Ah, làákàyè mi ò dàrú.
La ilaha illallah.
Ṣé wọ́n ti pa wọ́n ní? Falyaqtuluhum jami'an al-masiru ila Allah.
La ilaha illallah.
Allah.
Akramakumullah.
Èmi nìkan mo sì wà pẹ̀lú wọn. Wọ́n sì sẹ́ falyaqtuluhum jami'an, kí wọ́n tiẹ̀ wá pa gbogbo wọn náà, al-masiru ila Allah, ṣèbọ́dọ̀ Ọlọ́run náà là ń lọ.
وكانوا لنا عابدين.
Kánú lana abidin.
لنا عابدين.
Kò sí tí mo fẹ́ wí mọ́. Wọ́n tó ánàkúnlá inna lillahi. Wọ́n ní ẹ̀hẹ́n wọ́n ń jáde Abdulmumin Wali, Ọlọ́run ṣe dáadáa. À ń sì ń lọ̀dẹ̀ ẹrú Ọlọ́run kan. Dr. Fúnṣọ́, Ọlọ́run jọ dáa fún wọn. Pẹ̀lú grand card, à ń lọ̀dẹ̀ ẹrú Ọlọ́run kan ní lórí bá ṣe rówó ń jọ́nà. Sultan wá dúró ti bàbá, wọn kúkú ti gbọ́ná. Bí kálukú bá wà lọ kí wọn, àwọn ni wọ́n kọ́ gbé wá sí kalẹ̀.
La ilaha.
Bọ́lọ̀ ń bá ti gbé e dé fún ọ mọ́ bọ́hùn mọ́.
Ẹrú Ọlọ́run.
Ẹjẹ́ akọ́sẹ̀ yìí ń lára bàbá Kàdìríyà, kò sẹ́wù tọ́lọ́hun ò lè wọ̀ wá. Bọ́lọ́hun bá wa gbádá wa bọ̀, àpèjúwe ní òkè ṣe bọ́lọ́hun wa gbádá o. Ọgbádùn wá fún ọ ní gbà á mọ́ yọ̀. Tó bá gbé mi ìdé, ó ní mi lọ́dọ̀ tí ó tún fi dùn ọ́ nú mọ́fò níbọ̀ lájẹ́.
وكانوا لنا
Kánú lana
وكانوا لنا عابدين.
Ẹ wá.
Wo àwọn ìròyìn ohun tọ́lọ̀ ń kó sínú àyà òun lára bàbá Kàdìríyà.
Karamakumullah.
Awhayna ilayhim fi'lal khairat. Sí bàbá Sanusi. Bàbá Alomọ́tà.
Alùmọ́tà.
Jẹ́ náà ni wọ́n gba. Kánú lànà Abidi. Bàbá Sheikh Mahmoud Abdulsalam.
Bàbá wa ń kà bàbá.
Bàbá mọ́mọ́ àgbà mímọ̀lẹ́ ni wọ́n wà ń dèkó. Gbogbo wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kánú lànà Abidi káwá tó pé ipa wọn nínú Alukùránù. Gbogbo wọn bí wọ́n ṣe kó ń Sàúdí wọn fún wọn ń sẹ́. Nígbà wọn wá dé Nàìjíríà tí wọ́n gbaṣẹ́ ìjọba, wọ́n wá kọ lẹ́tà sí Sàúdí pé mo ti rí sẹ́ńlẹ̀ o, ẹ̀dá sálárì mi dúró lọ́wọ́.
La ilaha illallah.
Èèyàn mélòó ni ó ṣe bẹ́ẹ̀?
Èyí ó ti ẹ̀gbá bí ọdún 10 ná.
La ilaha illallah. وكانوا لنا عابدين وكانوا لنا عابدين.
Aláàjì wa Kàdíríyà, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run bá kẹ́ bọ̀dá Mújì.
آمين.
Ọlọ́run bá kẹ́ àwọn ìmọ̀. Mo ní bọ̀dá ẹsẹ̀ irùngbọ̀n yìí ti ń pọ̀ púpọ̀. Ó ní ìhín kí ló fẹ́ bá mi sọ? Ẹ̀gbọ́n mi ní irùngbọ̀n, àbúrò mi ní irùngbọ̀n, kún á Fèmí nìkan lẹ̀ kọ́.
أكرمكم الله.
Bàbá Kàdíríyà bí kí gbogbo ayé ó ní irùngbọ̀n ni wọ́n mọ̀ mí. Aláàjì fi kíní yìí lẹ̀. Mo ní máa hún mi ní ó láfọkàn sí ni.
La ilaha illallah.
Bí kí gbogbo ayé ó ní irùngbọ̀n ní ń bẹ ní. Bí wọ́n ṣe dáa tán, bó ṣe wọlé wá rí kèé yẹni ẹni kílẹ̀ ọmọ sùn, wọ́n sì síra dáadáa.
Alhamdulillah.
Ilé kù sọ́wọ́ yín. Lisanu lehali bàbá Kàdíríyà, èmi ní ń wí àmọ́ lisanu lehali.
أكرمكم الله.
Ní wọ́n ń wí báyìí pé bunayya stakim.
بني استقيم قد أدركتني منية.
Muhawalatan àni alqa rabbi bi khairati.
محاولة أن ألقى ربي بخيرتي.
Wọ́n ti retí ikú pẹ́, wọ́n ti retí ikú pẹ́.
بني استقيم.
Wọ́n ti fijọ́ kan ránṣẹ́ sí gbogbo wọn, gbogbo wọn dé, gbogbo wọn ìwálé. Aláàjì Kàdíríyà náà ń sáré bọ̀ gidigidi. Ọlọ́run ní kèèyà.
بني استقيم.
Ẹ̀yin ọmọ mi, ẹ dúró déédéé. Àkáwọn mínísítà kí ń gbogbo àṣàṣùlámì tẹ jẹ́jẹ́ máa mi kálukú dúró déédéé, lìsánù ràálì wọn ní sọ bẹ́ẹ̀.
قد أدركتني منية.
Ikú tí ń retí tẹ̀ tẹ́lẹ̀ ó ti dé.
محاولة أن ألقى ربي بخيرتي.
Ní tí ń gbìyànjú tẹ́lẹ̀ náà ni kí n pàdé Ọlọ́run ọba mi pẹ̀lú dáadáa.
أكرمكم الله. رمت رمحها.
Rọ̀mọ́tí ránú hàhá.
رمت رمحها فورا أصاب صدورها.
Fọ́ọ̀rán.
وأين المفر؟
Fa'aina al-mafarru dáàkà mú Rọ̀mọ́tí ránú rúmọ̀ àhá, ọfà rẹ̀ tí máa ta tí kú máa ta ọta mi fàṣọ bàṣọdóríà ìgbà àyà mi ló sì pa.
فرقتي. أين المفر؟
Ọ̀wá síbi tí ń gbà lọ.
لا ملتقى فرقتي.
Láyà mùtàkà bí a ti oríta bí tá ti yára wa ló ti dé.
وأين المفر؟ لا ملتقى ملكتي.
Wà ó wá sí mọ̀ ó.
واسمعوا إن الحياة ذليلة.
Wà ó má sí mọ̀ ó iná àyà tà àbẹ̀lí ìlàtú. Ẹ̀tẹ́ tí ní kẹ́ gbọ́, bàbá yìí ń sọ fáwọn àǹsásìlá.
إن الحياة ذليلة.
Bàbá yìí ń sọ fara ilé gbogbo ara ilé Sókótó wà ó.
واسمعوا.
Ẹ̀tẹ́ tí gbọ́ gbà ó ilé Sókótó ẹ̀tẹ́ tí ẹ gbọ́.
واسمعوا إن
Ẹ̀yin ọmọ ẹ̀tẹ́ tí gbọ́ àǹsá ìsìlámì ẹ̀kọ́ innal hayata dhalilatun bó tilẹ̀ ká yóò dùn tó Ọyọ́ yẹpẹrẹ.
إن الحياة ذليلة.
Ẹni ó ṣe jẹ́jẹ́ ló kù yìí.
إن الحياة ذليلة.
Ẹ má jẹ́ àwẹ̀ wo orin ìbìrà.
إن الحياة ذليلة.
Dákun àbá yìí, àwọn jẹ̀ṣẹ̀ jẹ́jẹ́ àwọn ìbìrà láwọn orin kan táwọn ọmọ kọ. Àwọn ní ọ̀wẹ́ mẹ́hẹ́hẹ́ oṣù, ọ̀wá mẹ́hẹ́hẹ́ oṣù, síwẹ́ sí hẹ́hẹ́ mẹ́, sí hẹ́hẹ́ síwẹ́ sí hẹ́hẹ́ mẹ́. Ọ̀wá wọn ní ọ̀wá mẹ́hẹ́hẹ́ oṣù, òṣè jẹ́jẹ́ òkú. Ọ̀wẹ́ mẹ́hẹ́hẹ́ oṣù, òṣè jẹ́jẹ́ òkú. Kúkú fẹ́ kan ṣe tìpàtìpà kó kú. Àwọn làwọn wí bá wọn.
Lọ́dọ̀ tí wọn.
Wọ́n ní síwẹ́
واسمعوا إن الحياة ذليلة.
Àkáòmì, àkáòmì.
استقيموا.
Sẹ́mi ni mo ní mẹ́sẹ̀jì Alhaji Gawan.
كرمكم الله.
Sẹ́mi ni mo ní mẹ́sẹ̀jì.
Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́.
Tó ẹ̀dúró ẹ̀dúró déédéé Ansaru Silami ní.
مستقيم. أريكتني منية.
Wàhú wàhú ni mo wà, mo fẹ́ gbé pàkí kalẹ̀.
إن الحياة ذليلة.
Báyé ti lè wù kọ́ mọ ayé òun fúyẹ́ ju ojú ẹ̀gbọ̀n òwú lọ.
ولا يغرنك العيش عال بفضلته.
Kẹ́nìkan kan mọ̀jẹ̀ ayé ọ̀tàn òun jẹ́ ń tìtorí kólà kan bẹ lọ́wọ́ rẹ lónìí. Alón láyé, alón àwọn pè é ná. Ọlọ́run bá káwọn bàbá sí. Nígbà wọn kọ́ wa ń sẹ ìnàbíyà. Wọ́n ní alón ṣe ọ̀hún bàbá ìpínwó sí gẹ̀rẹ̀ báwọn. Alón bíbalíkà àti wàbárí kún kúlábù. Ayé alón àwọn pè é ná ni. Bíbálíkà àti tí ń bẹ lérí ilẹ̀ òkó. Wàbárí kún kúlábù. Yan ètí mọ́ ni kò lábù tí ó ṣe yànrà tó ní rí mọ́. Bàbá Kàdìrí yàn sọ fún wa pé ayé taari òun, innal hayata dalila, ọmọ kéré púpọ̀, ọmọ fúyẹ́ púpọ̀. Láyá
ولا يغرنك العيش آل بفضلته.
Má jẹ́ kí àwọn pé iná kọ́tọ̀ ọjẹ́ òun ti torí ìkọ́lá kan wà lọ́dọ̀ rẹ̀. Ẹni ó ṣe jẹ́jẹ́ ló kù yìí o. Ẹni ó ṣe pàtìpàtì òun náà lọ. Níparí, bàbá ọ̀dọ̀wọ̀ yan ọlọ́wọ́ bá yín múlé lọ.
Àmín.
Bàbá Kàdìrí ẹrù pọ̀, ẹrù àwọn ẹ̀gbọ́n ń bẹ lọ́rùn wọn báyìí. Ẹrù mọ̀lẹ́bí ń bẹ lọ́rùn wọn. Njọ bàbá yìí humble débi pé bàbá ọba Ọlọ́run kírun lẹ́rìn wọn.
Alhamdulillah.
A lọ sí mọ́sálásí Ansar Islami l'Abuja, bàbá ọba lọ́rin wá ẹ̀dàpọ̀ ẹ̀sẹ̀ ṣéwù mẹ́ta.
Sheikh,
Wallahu ya'simuka.
حسبك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Bàbá wa wà nínú hold up ní wákàtí 3. Wọ́n wá wà nínú sáwà tí ẹ̀ tó rìn kí àwọn òrí. Bàbá Kàdíríyà ni wọ́n wá kírun jọ́nà, bàbá ọba lọ́run sì ń wò wọ́n ṣe pé ńgbà tó mi ní ìṣẹ̀lẹ̀ àdáni lẹ́yìn wọn. Mo jòkó tí wọ́n báyìí, wọ́n sì ń wò wọ́n. Kò síbi wọ́n ti rí bàbá Kàdíríyà tí bàbá ọba lọ́rin ò ní gbìyànjú kí wọ́n fún wọn ní nǹkan. Wọ́n wá tún gbà débi píngbà wọn papòdà yìí, wọ́n fi nǹkan ránṣẹ́ sí àwọn ẹbí o.
حياكم الله الكريم.
Ọ̀dọ̀wọ́ wa Ansaru Islam, ẹ bá abẹ́ Ọlọ́run. Báwọn àgbàlagbà bá ń ti ń lọ. Pọ́pọ̀ bá wá sẹ̀ nísìnyí wọ́n àbẹ̀rẹ̀ pé sí èso ọmọdé, sí kágbàlagbà ọ̀tá ni?
Bẹ́ẹ̀ ni, àgbàlagbà ní bá wá tán.
Ẹ dákun, ẹ̀fọ̀ tẹ́lẹ̀ fẹ́ sí èso ọmọdé, sáwọn àgbàlagbà ọ̀wà ọ̀tá ni?
Wá tán lẹ̀.
Ẹ má wípé sí èso ọmọdé mọ́fa.
Ìṣẹ́ni ọ̀fẹ́ lọ o.
Subhana rabbika.
Ẹja máa lọ lé. Wọ́n ṣàdúrà.
وسلم على المرسلين الحمد لله رب العالمين.